Láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́. Ètò Àjò Ìfẹ́ náà ni àwàdẹ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́. Àlejò wa ti wà níkàlẹ̀ bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. Ẹ̀yin ará ilé, àlejò wa fún ti òní, kódà ìlú mọ̀ọ́ká ni wọ́n o. Àwọn náà wọ́n jẹ́ ọ̀jìnmí tó bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀, wọ́n ní ìmọ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n ní ọgbọ́n. Wọ́n jẹ́ arákùnrin kan tó fi gbogbo ara tó fi jì fún wíwá ìmọ̀ àti kíkọ́ ọgbọ́n kún ọgbọ́n. Wọ́n sì ti ṣetán láti fún wa ní omi ọgbọ́n mu látara eléyìí tí wọ́n ti ní. Ẹ jẹ́ máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Àlejò wa, ẹ ṣeun ṣeun, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀.
Ẹ ṣé olóòtú.
Bó o ní ṣọ́kọ̀ òjèpo?
A dúpẹ́ lọ́wọ́
Tó mọ̀ pé ìrìn yẹn látàárọ̀, ẹ kú ìrìn.
Ẹ ṣé gan.
Inú wa dùn púpọ̀ pé a ní yín lórí ètò Àjò Ìfẹ́ lónìí.
Ẹ ṣé o.
Àwọn ará ilé yín kọ́?
Wọ́n wà dáadáa.
Àwọn olólùfẹ́ yín kọ́?
Wọ́n ní ká kí yín.
Àwọn olólùfẹ́ yín ní wọ́n ṣeun, wọ́n ṣeun. Àmọ́ lórí ẹ̀yin olólùfẹ́ àlejò wa, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i, torí tá a bá pè yín bẹ̀lẹ̀ wá, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí Wípé ẹ wá wà ẹ́, kí Ọlọ́run Olódùmarè kó wá san yín lẹ́san rẹ̀.
Ẹ ṣé tẹ́ pè wá. Àmín.
Àlejò wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni arákùnrin Kóredé Sunday ọmọ Olówóyọ.
Ọmọ Olówó yọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé nígbà tí mo bá gbọ́ olówó, èmi ò nífẹ̀ẹ́ owó, àmọ́ mo fẹ́ràn owó pọ̀. Mi ò nífẹ̀ẹ́ owó o, àmọ́ mo fẹ́ràn owó. Èmi ní ìrètí pé ẹ ti bá wa kówó báyìí, àbí ṣé ẹ ti wá pẹ̀lú owó?
Ẹ̀yin ẹ jẹ́ ń gba tiyín mọ́ tèmi. Owó mo máa pọ̀ sí ni. Tó bá ti wá pọ̀ sí, á wà fún yín tiyín.
Tẹ́ bá gba tèmi mọ́ tiyín, owó yín á máa pọ̀ sí.
Á wà fún yín nínú tiwa.
Ṣe é mo ní ọlọ́gbọ́n ni wọ́n. Nígbà tí èèyàn bá tó bá gbọ́ngbọ́n gbọ́ngbọ́n tó tún gbọ́ngbọ́n owó. Àlejò wa, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé gan.
Àlejò wa, onírúurú ìṣẹ̀lẹ̀ ló ń wáyé ní àwùjọ wa, pàápàá jùlọ àwùjọ àwa ọ̀dọ́, gbogbo wa tá a jẹ́ ọ̀dọ́. Onírúurú ìṣẹ̀lẹ̀ ló ń wáyé tó sì hàn kedere fún àwọn ènìyàn. Lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé, òun ni ká ti rí pé obìnrin fi ìfẹ́ hàn sí ọkùnrin, kóbìnrin máa fìfẹ́ hàn sí ọkùnrin. Ìdí nìyí gan tí mo fi wá rò nínú ọkàn mi pé tá a bá lè ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ ọ̀hún pé nígbà tí obìnrin bá kọ́kọ́ fi ìfẹ́ hàn, tó bá jẹ́ pé obìnrin ló kọ́kọ́ fi ìfẹ́ hàn. Ẹ̀yin ará ilé, kókó ọ̀rọ̀ náà tí a máa máa gbé yẹ̀wò òun náà ni nígbà tí obìnrin bá kọ́kọ́ fi ìfẹ́ hàn sí ọkùnrin, òun ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò. Àlejò wa, nígbà tóbìnrin bá kọ́kọ́ fi ìfẹ́ hàn sí ọkùnrin, kí ni ìmọ̀lára, torí pé ẹ̀yin jẹ́ ọkùnrin sìn, bóò ló ṣe máa rí lójú yín, àti pé irú ìkọ̀bi ara sí wo lẹ máa ń ní sí irú obìnrin bẹ́ẹ̀?
Àkọ́kọ́ tí máa kọ́kọ́ sọ ni wípé àǹfààní ni wípé a lẹ́ni tó fẹ́ràn wa.
Àǹfààní.
Bẹ́ẹ̀ ni.
Oríire nu.
Oríire ńlá ni.
Ṣé ṣe oríire pé èèyàn lórí obìnrin?
Rárá o, rárá, rárá. Wípé àwọn òbí mi fẹ́ràn mi, àǹfààní ńlá ni. Wípé mo ní àwọn ọ̀rẹ́ tí wọ́n fẹ́ràn mi, àǹfààní ńlá ni. Torí náà, bí obìnrin bá fẹ́ràn èèyàn, àǹfààní náà ni, ohun tó dáa ni. Àmọ́ a gbọ́dọ̀ tún wá wò ó lọ́nà yìí. A gbọ́dọ̀ torí wípé obìnrin fẹ́ràn wa fún lọ́kọláya, ká wá torí rẹ̀ ká má rìn bó ṣe yẹ ká rìn, ká má tọ̀ bó ṣe yẹ ká tọ̀, àbí ká ṣe kankan tó ń pè ní taking advantage of a woman. Ohun tó yẹ ká jẹ́, ohun tí mo fẹ́ ká kọ́ mọ̀ nílé náà ni pé bí obìnrin, kódà ọkùnrin gan, tó bá rí ohun tí ó ń wá, tó bá ti rí, ó máa fẹ́ dì í mú.
Tó bá rí ohun tó wá lára obìnrin, kété tó bá rí tán báyìí, kò ní fẹ́ kó lọ mọ́.
Kò ní fẹ́ kó lọ mọ́. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ mi náà bá rí ohun tí èmi náà ń wá, tí mo sì rí pé nǹkan tí mò ń wá lélẹ̀, àwọn àbùdá rere tí mo ti fi sọ́kàn mi pé tí n bá ti rí lára obìnrin rèé, inú mi á dùn. Irú obìnrin yẹn bẹ́ẹ̀ lèèyàn dẹ̀ máa ń fẹ́ láti fẹ́. Bẹ́ẹ̀ náà ló ṣe sọ́dọ̀ obìnrin náà tó bá ti rí ohun tó ń wá lára ọkùnrin. Àmọ́ wá ṣe ní láàánú pé lónìí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé owó lẹlòmíì ń wá. Àwọn nǹkan tó lè ní ìyẹ́ tó lè fò lọ.
Tó lè fò.
Ẹwà lẹlòmíì ń wá. Àmọ́ tá a bá ń sọ àwọn nǹkan tó ṣe pàtàkì, tóbìnrin bá ti rí, tó bá ti fẹ́ràn rẹ̀, ọ̀nà tó wà tí ń wà gbọ́ obìnrin ní ìmọ̀ràn tí ń wà gbọ́ obìnrin lélẹ́yìí pé tó bá ti rí nǹkan tó ń wá lára ọkùnrin tó jẹ́ àwọn nǹkan tó dáa tó dáa bẹ́ẹ̀, nǹkan tó ní láti ṣe lélẹ́yìí, Nítorí pé mi ò ní fẹ́ kí o bà ìbáṣepọ̀ ìwọ àti ọkùnrin jẹ́. Àti wípé àwọn ọkùnrin ọ̀pọ̀lọpọ̀, mi ò ní gbogbo ọkùnrin o, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti rí pé obìnrin, "Ah, ọmọ yìí ó ṣó," wọ́n dẹ̀ máa ń wò ó pé ó máa ń pọ Ẹ̀hẹ́n, wọ́n á ní ó fún mi ní attention, ó dẹ̀ fún mi ní affection.
Ọ̀pọ̀ nínú wọn. Ó nífẹ̀ẹ́ wọn. Ó fìfẹ́ hàn sí wọn.
Ẹ máa wọ̀n nǹkan tó máa ṣe, máa wá wá ọ̀nà láti take advantage obìnrin yẹn. So obìnrin gbọ́dọ̀ mẹ́lẹ̀.
Wọ́n fẹ́ jẹ lára.
Á máa fẹ́ jẹ lára ẹ̀. Kò burú tó bá rí nǹkan tó ń wá lára ọkùnrin tó ti rí, àmọ́ o gbọ́dọ̀ rìn lọ́nà tó tọ́. Àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ tó lè gbé leléyìí, ohun tó yẹ kó mọ̀ leléyìí, o lè lọ bá, tó bá jẹ́ pé ó níbi tí ó ti ń jọ́sìn àbó níbi ẹ̀gbọ́n kan tó lè bá a sọ̀rọ̀ pé, ah, o lè lọ bá ẹ̀gbọ́n yẹn pé, "Ẹ̀gbọ́n, ọkàn mi kàn fà sí arákùnrin yìí."
Ọkàn mi fà sí.
Ọkàn mi fà sí, àmọ́ èmi ò wá mọ̀ báyé wá nífẹ̀ẹ́ mi o, torí ọkùnrin lè nífẹ̀ẹ́ sí obìnrin mẹ́ta lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà, agbára yín gbé bẹ́ẹ̀ tí ń rí.
Ó lè nífẹ̀ẹ́ sí àti pé nítorí àṣà wa àti nítorí pé kí ọkùnrin má lọ take advantage obìnrin, ó tọ́ kí obìnrin yẹn kó kara ró, kó má jẹ́ pé máa lọ sọ fún ọkùnrin pé "Ah, mo fẹ́ràn, mo like ẹ wá o."
Ọkùnrin yẹn fúnra ẹ̀ pé àwẹ̀ wá, mo nífẹ̀ẹ́ o, gbà sí mi lẹ́nu o.
Ah, inú obìnrin náà Kódà bí ọkùnrin yẹn gan ò ní interest sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè fẹ́ take advantage ẹ̀. So, ó gbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ yẹn láti mọ̀ wípé ẹni yìí o, mo nífẹ̀ẹ́ ẹni yìí. Ó lè lọ bá ẹ̀gbọ́n kan àbí ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ pé ẹni tó mature, bólóyìnbó ṣe máa ń sọ, pé mo nífẹ̀ẹ́ sí ẹni yìí, kó má jẹ́ kó show, kó hàn, kí gbogbo èèyàn mọ̀. So tó bá ti wá rí àwọn nǹkan bẹ́yẹn, kó náà dẹ̀ ṣèwádìí dáadáa, because ọkùnrin míì ti lè lẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ kí ìwọ dẹ̀ fẹ́ràn rẹ̀. Tó bá dẹ̀ ti fẹ́ràn, tó ń fi ọkàn rẹ̀ sí, ọkùnrin tí ó wá nífẹ̀ẹ́ tiẹ̀ tó yẹ kí ìwọ fẹ́, níwọ̀n ìgbà tí o ti fọkàn rẹ sọ́dọ̀ ẹlòmíì, Ẹ̀ o wà ní fọkàn sọ́dọ̀ ọkùnrin yẹn mọ́.
Sí. Ẹlòmíì. Ẹni tó dìídì fẹ́.
Ẹni tó o dẹ̀ wá fẹ́ràn léléyìí, ó ti lé ẹlòmíì.
léyàn.
O gbọ́dọ̀ mọ gbogbo àwọn nǹkan yẹn, kó fojúlẹ̀ dáadáa kó lè rí mú.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àlejò wa, kí ni àwọn nǹkan tó dìídì jẹ́ àbùdá àbí àwọn nǹkan tó jẹ́ àmúyẹ àbí àwọn nǹkan àwòmọ́ tí ó máa ń fa obìnrin mọ́ ọkùnrin? Kí ni àwọn nǹkan tẹ́ dídì mọ̀ pé àwọn obìnrin máa ń nífẹ̀ẹ́ sí, tó bá dẹ̀ ti lè rí lára ọkùnrin, kò sí bọ́n ṣe fẹ́ ṣe é, wọ́n á fẹ́ tẹ̀lé ọkùnrin ọ̀hún délédélé?
Ṣe rí i, nígbà tí mo ṣèwádìí nípa obìnrin, mo rí ohun àkọ́kọ́ tí ṣe olóyìnbó pè ní attention.
Fífetísílẹ̀, fífa Ìfetísílẹ̀.
Fífetísílẹ̀. Tẹ bá wò ó dáadáa, ọkọ àtìyàwó máa ń jà nílé nígbà tí ọkọ ò bá ti ráyè tẹ́tílẹ̀ gbọ́ tìyàwó, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fẹ́ láti gbàmọ̀ràn, bára wọn sọ.
Bára wọn sọ.
So ọkùnrin tí ó bá ti ń fi ara balẹ̀ láti gbọ́rọ̀ obìnrin, kò sí ọkàn máa fà sí. Àwọn olóyìnbó dẹ̀ máa ń sọ pé attention breeds affection. So tí ọkùnrin bá ti ń fi wípé, "Ah, jẹ́ n farabalẹ̀ gbọ́ tí obìnrin yìí," kì í ṣe nǹkan tó burú o, àmọ́ èèyàn gbọ́dọ̀, ibẹ̀ ni ó ti yẹ kí a ti fi boundary sínú relationship, gbèdéke.
Oh, bẹ́ẹ̀ni. Gbèdéke.
Èèyàn gbọ́dọ̀ define relationship yẹn wípé nítorí pé mò ń fún ẹ ní attention, ìyẹn ò mean wípé báyọ̀ nǹkan kan ń lọ láàárín wa o.
wà láàárín wa o.
Ẹ̀hẹ́, tí nǹkan kan bá tiẹ̀ máa lọ, ó yẹ kó gba ọ̀nà tó tọ́nà. Ẹ̀hẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni ọkùnrin tó jẹ́ pé ó ń care fóbìnrin, ó ti nílò báyá bọ́dún ṣe ń bọ̀ yìí gan-an, ó ti wá ra aṣọ ọdún wípé, "À, mo kàn fún ẹ ní o." Wọ́n pé ọkùnrin míì, àwọn ọkùnrin míì, torí bí wọ́n ṣe bí èmi báyìí, bí wọ́n ṣe bring èmi up, mo kàn like nǹkan care fún àwọn èèyàn. Ó lè jọkùnrin, ó lè jọbìnrin, àmọ́ generally gbogbo ẹni tí wọ́n bá ti ń, even ọkùnrin gan, tó bá ti rí pé ẹnìkan fún ẹ l'attention, ọkàn á máa fà sí. Caring náà, òun náà wà ńbẹ̀. Àmọ́ tá a bá tún wá wò ó dáadáa, fún obìnrin tó jẹ́ pé ó ní àfojúsùn ọjọ́ iwájú, tó bá rí i pé ọkùnrin yìí ní àfojúsùn ọjọ́ iwájú, tó ní purpose, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, ọkàn máa ń fà sí. Àmọ́ kàn ṣe ń láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì lónìí bíi, ah, ó ga, ó kúrú, ó sígbọnlẹ̀, ó dúdú, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń wá nìyẹn. Àmọ́ ká má parọ́, ẹwà ó lè fẹ́, ó lè fò lọ, àmọ́ nǹkan tó wà nínú nǹkan yẹn gangan ló máa ń gbé ìgbéyàwó dúró. Òun dẹ̀ ni ó yẹ kí àwọn obìnrin wá. Tó bá ti wá rí, farabalẹ̀, má kàn kú gìrì, rí i dájú wípé o gba ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ.
Kí lọ̀nà tó tọ́ tó yẹ? Eléyìí tẹ́ ti mẹ́nu bà
Irú àwọn èyí tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan.
Ọ̀dọ̀ àwọn òbí ńkọ́?
Ẹ lọ́dọ̀ àwọn, ó lè lọ sọ́dọ̀ àwọn òbí náà bọ, Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọ̀rẹ́ méjì lè wà papọ̀ ká má mọ̀ bí ara wọn. Àmọ́ ó ṣáà máa lọ́rẹ̀ẹ́ tó mọ̀ mọ́, ó máa ní àwọn àgbàlagbà tó jẹ́ pọ́n jọ máa ń sọ̀rọ̀ tó mọ̀ mọ́, ó lè lọ bá wọn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni òun rí. Àmọ́ kó má tẹra ilẹ̀ fún ọkùnrin anyhow, torí ọkùnrin máa ń rí àwọn obìnrin míì tó cheap.
Àwọn àrí pé pọkú lowó ẹ̀. jẹ́ Tiẹ̀ kó sílẹ̀.
Pọ́nkú lowó ẹ̀. Èèyàn gbọ́dọ̀.
Ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́, wọ́n ní káwa obìnrin ká má sọra wa di pọ́kú lowó ẹ̀ o. Nígbà tẹ́ bá rí i pé ọkàn yín fà sí ọkùnrin kan, ẹ sì mọ̀ pé kò tọ́ fún àwa obìnrin láti máa dẹnu ìfẹ́ kọ ọkùnrin, pàápàá jùlọ bí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ti fi kalẹ̀ fún wa pé kò tọ́ fún àwa obìnrin láti máa dẹnu ìfẹ́ kọ ọkùnrin. Irú ìgbésẹ̀ tó yẹ ká gbé, bí àlejò wa ti sọ, ó ní pé ká fi tọ́ ẹ̀gbọ́n ọkùnrin ọ̀hún létí àbí ẹni tó súnmọ́ wa tá a mọ̀ pé ó mọ̀ nípa ọkùnrin ọ̀hún, ká lè fi mọ̀ bóyá ọkùnrin ọ̀hún ti ní ẹni tó fẹ́ fẹ́ àbí bóyá ó nífẹ̀ẹ́ sí wa lóòótọ́ àbí kò nífẹ̀ẹ́ sí wa. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sáré iṣẹ́ mímu díẹ̀ ní à ń padà ń bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin ará ilé, àlejò wa, ẹ kú kalẹ̀ látẹ̀kan.
Ẹ ṣé.
Ó ti wá gbòde kan sìn tí àwọn ọkùnrin àbóbìnrin, ó lè jẹ́ ọkùnrin sọ́kùnrin, ó lè jẹ́ obìnrin sóbìnrin náà. Tá bá rí wá rí ẹnìkan tó pàdé ọ̀rẹ́ kan, tó pàdé ẹnìkan ní ilé ijó tàbí nílé ìwé tàbí nílé ìjọsìn, tó dẹ̀ jẹ́ pé kan tó máa ń ṣẹlẹ̀ sí wa ni, tó wá dàbẹ̀ ni wípé ọ̀rẹ́ ọ̀hún ó fẹ́ yára mọ́ wa dáadáa, ẹ pé àwọn míì ọlọ́yàyà ni wọ́n, kò síbi tó bá dé kí wọ́n ti ra mú ẹnìkan, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa jọ sọ̀rọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọ́n ti máa wo onírúurú kan, wọ́n ti jọjọ máa jẹun papọ̀. Tá bá rí irú àwọn ẹni báyìí tó dẹ̀ jẹ́ wípé kódà wọ́n pàdé ara lè ní, ó ti di ọjọ́ kejì, wọ́n ti bára ń jẹun, wọ́n ti mọlé ara, wọ́n ti ń ṣe kòríkòsùn. Ṣé irú nǹkan báyìí, ṣé rò bóyá ó lè ràn irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ láti mọ irú ọ̀rẹ́ tán jẹ́ sí ara wọn? Bóyá ilé tó máa ṣe wọ́n láǹfààní ni, àbí ìgbà wo sígbà wo ni àwọn wọ̀nyí lè fi wora wọn kó tó lè di pé wọ́n máa gbà láti máa bára ṣọ̀rẹ́?
Ẹ ṣé olóòtú. Àwọn Yorùbá ní pé omi lèèyàn.
Bẹ́ẹ̀ ni o.
Kò síbi tá a lè
Kò síbi tá a lè sàn dé.
Gbogbo àwa tá a jẹ́ ọ̀rẹ́ ara wa náà, ibì kan náà la ṣáà ti Pàdé.
láti pàdé ara. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àmọ́ a gbọ́dọ̀ yẹ̀ wò dáadáa. Àwọn kan wà, a gbọ́dọ̀ pè wọ́n lọ́rẹ̀ẹ́ wa. Wọ́n kàn lè jẹ́ classmates. Àwọn kan wà, àjọ ń jọ́sìn bí kan náà ni. Àwọn kan wà, àwọn olóyìnbó máa ń pè wọ́n ní acquaintance. Àwọn kan wà tó jẹ́ pé Àjọ tàjọ ń kọ̀wọ́ ni.
Àwọn tá a jọ ń kọ̀wọ́ rìn.
Àwọn kan wà tó jẹ́ pé bí àjọ ń ṣiṣẹ́ ní colleague. A gbọ́dọ̀, ẹni tá a bá ní ọ̀rẹ́ wa, a jẹ́ pé a ti ní ìbáṣepọ̀ tó wọnú ara. Ká dẹ̀ tó mú ẹnikẹ́ni wọnú, mo pè ní sáàkù nínú ìbádọ́rẹ̀ẹ́ yẹn, a gbọ́dọ̀ ti yẹ̀ ẹ́ wò dáadáa.
Ìbádọ́rẹ̀ẹ́.
Kì í ṣe pé ká kú gìrì ká sọ pé ẹni yìí ọ̀rẹ́ mi ni, ẹni yìí ọ̀rẹ́ mi ni. Àwọn kan wà, pálọ̀ rẹ wọn gbọ́dọ̀ wọ, ìta nìkan lẹ ti lè bára sọ̀rọ̀. Tó bá mú wọn wọ pálọ̀, wàhálà lè ṣẹlẹ̀.
Wàhálà bẹ́ẹ̀lẹ̀.
Àwọn kan wà, pálọ̀ ni ò gbọ́dọ̀ mú wọn wọ kitchen.
Inú ẹ̀hẹ́n, Tó bá ti lè dé yàrá ìdáná.
Ò gbọ́dọ̀. So boundary, gbèdéke gbọ́dọ̀ wà nínú ẹni tá a máa pè lọ́rẹ̀ẹ́ àti tí ìṣọ̀rẹ́.
Wà.
Kì í ṣe pé wọ́n jọ̀tá wa o, àmọ́ orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹni ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Báyìí wá ni a ó ṣe wá mọ̀. Mi ò ní lè sọ pé ìgbà báyìí báyìí, ọdún kan ọ̀bọ̀dún 2 ká fi yẹ̀ wò báyẹn ẹni yìí máa jọ̀rẹ́ wa. Àmọ́ tó bá ti rí wípé àwọn ohun àmúyẹ tá a mọ̀ sí values tó wà nínú Tí wọ́n náà ti ní tó jẹ mọ́ pé ohun àmúyẹ tó dáa ni. Lóòótọ́, a lè jẹ́ bákan náà 100%.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá ti rí pé ohun àmúyẹ yìí wà nínú rẹ̀, ó sì wà nínú ọ̀rẹ́ yìí, ó wà nínú ẹni yìí, ẹ lè jọ rìn, ẹ lè jọ sọ̀rọ̀ bákan náà.
Tó bá jẹ́ pé nǹkan kan náà lọ́jọ́ ní gẹ́gẹ́ bí àmúyẹ, ìrònú kan náà, ìfojúsùn kan náà.
ìrònú kan náà, Ìfojúsùn kan náà, nítorí ẹni tí ó ń ya ọ̀nà bí tó sì jẹ́ ọ̀nà A nìwọ ń lọ, tó wá ní ó máa fà á lọ́wọ́, ó máa fi dí ara rẹ lọ́wọ́ ni.
Ìlà méjì tí ò lè pàdé.
Ìlà méjì tí ò lè pàdé. Torí náà, a gbọ́dọ̀ tẹjúlẹ̀ dáadáa ká lè rí mú. A gbọ́dọ̀ dára déyàn. Kódà gan, tó bá ti réyàn, bóyá o réyàn ní 30 ọdún sẹ́yìn, wá rí nsìn, wá ní ó yá o, ó ti wá sọ gbogbo àṣírí ayé rẹ fún un. Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra, gbìyànjú láti yẹ̀ wò dáadáa kó tó di pé.
Kéèyàn mọ irúfẹ́ ẹni tó jẹ́, kéèyàn tó bẹ̀rẹ̀ sí ní máa tò fún.
Ẹ ṣeun, olóòtú.
A dúpẹ́, ẹ ṣeun àlejò wa fún ìmọ̀ràn yín. Àlejò wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwa obìnrin. Ẹ má bínú pé mo ṣáà ń sọ̀rọ̀ àwa obìnrin, torí àwa obìnrin, ọ̀dọ̀ wa ní ìfẹ́ kí sí. Ọ̀dọ̀ wa gangan gan nífẹ̀ẹ́ kí sí. Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Ṣé ẹ gbà bẹ́ẹ̀? Wọ́n ní káwọn ọkùnrin máa fẹ́ràn obìnrin, àmọ́ nísìnyí àwa obìnrin ní fẹ́ràn ọkùnrin o. Ọ̀rọ̀
Ọkùnrin náà fẹ́ràn obìnrin, ó kàn jẹ́ pé ẹ̀yin obìnrin fẹ́ràn. Bẹ́ẹ̀ ni, ó yé mi.
Ẹ̀mí ìfẹ́ tiwa gbóná ju tiyín lọ. Àlejò wa, nínú ìbádọ́rẹ̀ẹ́ láti máa rí ìwà ọ̀dàlẹ̀. Ṣe ṣá mọ̀, kò lè síwà ọ̀dàlẹ̀ láàrin ọ̀tá méjì, torí àwọn fúnra wọn gan ti dalẹ̀ ara wọn tẹ́lẹ̀. Àmọ́ nígbà tí ọkùnrin tàbí obìnrin, ọkùnrin méjì tàbí obìnrin méjì tó jọ wà, tó ń jẹ́ ọ̀rẹ́, bóyá ó tiẹ̀ wá ṣe ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin tó ti ń bára dọ̀rẹ́, tó dẹ̀ tí wọ́n á ní àfojúsùn pé ní ọ̀rẹ́ wa yìí o, tó bá ti ń dé ìpele kan o, a máa fẹ́ra sílé gẹ́gẹ́ bí ọkọ àti aya. Àmọ́ tó wá ṣẹlẹ̀ wípé ìjákulẹ̀ wá láti yálà ọ̀dọ̀ ọkùnrin tàbí ọ̀dọ̀ obìnrin, kí ló máa ń fà á lọ́pọ̀ ìgbà tó máa fi ń dun àwọn apá ibì kan ju apá ìkejì? Kí ló fà á? Kí ló máa ń fà á lọ́pọ̀ ìgbà? Fún àpẹẹrẹ, jẹ́ kí n sọjú abẹ́ ǹkó. Ṣe rí pé nígbà tí ìwà ọ̀dàlẹ̀ bá wáyé láàrin ọkùnrin àti obìnrin tó ti jẹ́ ọ̀rẹ́, obìnrin ló máa ń dùn jù. Nígbà yẹn ló máa máa wa ẹkún mu fù bí ẹbọra, bí ọmọ tán lóyún tí ò tí gbó tán lóyún lé lórí, bí ọmọ tí ò tí gbó tán sì wá léyún lé, àbí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ronú, àbí èèyàn míì gan àti ẹ̀ ti gbọ́ tọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin wa báyìí, torí pé wọ́n dalẹ̀ wọn, wọ́n á lọ gbé májèlé jẹ. Àlejò wa, kí ló máa ń fà á lọ́pọ̀ ìgbà?
Ah, ìbéèrè ńlá lẹ béèrè yẹn. Ẹ ṣeun. Lóòótọ́ ná, tá a bá wò, generally speaking, báwọn olóyìnbó ṣe máa ń sọ, ká ní àtijọ́ ń dọ̀rẹ́ kankan wá ṣàfàjà, ó máa dùn mí, ó máa dùn mí láwọn apá ibì kan, ó kàn ní levels ni, ó ní ìpele sípele.
A ní Ìpele tó máa dùn yín dé.
Àmọ́ nígbà tí mo yẹ̀ ẹ́ wò dáadáa, ẹ mọ̀ bí olóyìnbó ṣe máa ń sọ ní, "You are not married until you are married."
O ò tí ì di ọkọ àbí ìyàwó tó bá ṣe ìgbéyàwó.
àfìgbà tó bá dì í Tó bá ṣègbéyàwó. Ó máa ń dùn obìnrin torí ọ̀pọ̀lọpọ̀ ti, ó ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ti fi àwọn nǹkan kan lẹ̀ fọkùnrin. Ẹlòmíì ti ṣẹ́yún bíi méjì mẹ́ta fún ọkùnrin. Á fẹ́ra, á fẹ́ra, á fẹ́ra. Ìdí ẹ̀ ni àwọn Yorùbá gan ò fẹ́ ẹ tí ì fẹ́ra yín sílé ẹjọ́ nìkan ẹni ohunkóhun lè ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ kan sí ọjọ́ tẹ́ máa ṣègbéyàwó. Kí ló dé tẹ́ wàá farabalẹ̀ ohun tẹ́ ẹ jọ jẹ̀gbádùn rẹ̀ fún odidi 30 ọdún, 40 ọdún tẹ́ máa fi wà papọ̀? Kí ló tẹ́ wàá farabalẹ̀ láàrin ọdún kan àbọ̀dún 2 tẹ́ ẹ ṣẹ̀ mọ́ra tẹ́ ní ẹ ṣáà jẹ́ ká wò ó? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti fi àwọn nǹkan, ẹlòmíì ti ṣẹ́yún débi wípé ó ti fi lé ọmọ rẹ̀ jọ̀wọ́ ẹ̀ fọkùnrin. Ọkùnrin wá rírù yẹn bẹ́ẹ̀, irú ọkùnrin yẹn wá fẹ́fẹ́ á wá nǹkan kan, ọbẹ̀ tó ń sè tó ń dùn tẹ́lẹ̀, á ní o ti fi yọ̀ já. Nǹkan tó máa ń sábà ṣẹlẹ̀ nìyẹn. Lóòótọ́ ó máa ń dùnyàn, àmọ́ èèyàn gbọ́dọ̀ mọ irú nǹkan tí èèyàn máa sacrifice, débi pé èèyàn bá ti sacrifice jù, ó máa padà wá lẹ́yìn. Tó bá ti sacrifice ara ẹ̀, tó ti sacrifice ilé ọmọ rẹ̀ nítorí o fẹ́ fẹ́ ọkùnrin kan, ọkùnrin yẹn máa padà fi ọ́ lẹ̀ ni. Díẹ̀ ló fi dára kí ọkùnrin àti obìnrin. Kódà mo wòye wípé ọkùnrin wọ́n máa ń káràmásìkí obìnrin tó bá ti rí pé obìnrin yẹn ó reserve ara ẹ̀. Wọ́n máa ń káràmásìkí ẹ̀. Òun lè fi máa rọ́kùnrin míì Òun lè máa fi rọ́kùnrin míì tó máa gbóbìnrin yẹn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Tí ò bá ti gbéra ńlẹ̀.
Ọkùnrin náà sì lélẹ̀ tó náà tí ò bá jẹ́ni tó ń tọ̀ kiri, tó ń ṣe lè ṣe lè kiri, obìnrin máa fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ ni, Irú obìnrin máa fẹ́ràn rẹ̀. Ó ti wá wọ́pọ̀ lónìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ láàárín ọ̀sẹ̀ 2 àbí ọ̀sẹ̀ 3, wọ́n ti bára ní nǹkan papọ̀. Ṣé ẹ ti ṣe tán láti marry? Ọkùnrin yẹn á máa wò pé ẹ á máa mú kan nǹkan tí mo fẹ́ jẹ́ nínú ìgbéyàwó, mo kó tí í jẹ́.
Nǹkan tó ń fẹ́ Ó ti máa dùn.
Láàárín àwọn ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin láàárín àwọn ọ̀rẹ́ á máa sọ pé mo ti lọ lára ẹ̀ jàre. Ó tún lè máa sọ fún ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀wọ̀n náà jẹ́ ń bẹ̀. Ẹ wò ó, kọ́lọ̀ ń ṣàánú wa. Àwọn obìnrin, a gbọ́dọ̀ ṣọ́ra. Ọlọ́run á ṣàánú wa.
A gbọ́dọ̀ ṣọ́ra.
Tó bá sì ti ìrètí sì wà fún ọ, tó bá jẹ́ pé irú nǹkan báyìí ni state tiẹ̀ náà, tó jẹ́ pé o ti ní ìrírí yìí, má tẹ́ra ẹ lẹ̀ fún ẹni ọkùnrin, torí pé gàárì olè yẹn máa ń bù sẹ́nu kó tó rà. Àmọ́ búrẹ́dì, ó sanwó jẹ́ búrẹ́dì, ó sanwó kó tó bù jẹ́. Don't be cheap, bí olóyìnbó ṣe máa ń sọ. Ẹ ṣe gan
Ká má gbéra wa lẹ̀ lọ́pọ̀. Ẹ ṣeun àlejò wa. Àlejò wa, a mọ̀ wípé látayébáyé ni àti máa àwọn obìnrin ti máa ń fún ọkùnrin lẹ́bùn, àmọ́ ó dàbẹ̀ ni wípé àwọn ọkùnrin ló máa ń fún obìnrin lẹ́bùn jù ìyẹn láyé ìjọ́un bọ̀. Àmọ́ nísìnyí àti ẹ̀ wá rí i pé kódà wọ́n róbìnrin míì tó máa gbé owó iléèwé ẹ̀, owó tó yẹ kó san níléèwé, á lọ gbé gbìyì, á lóun fẹ́ fún olólùfẹ́ òun tó jẹ́ ọkùnrin. Bẹ́ẹ̀ sì ni ó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkùnrin, àmọ́ táwọn obìnrin ló tiẹ̀ ti fẹ́ wàá pọ̀ jù báyìí. Tá bá sọ̀rọ̀ nípa ìfi ẹ̀bùn fúnni àbí ìfifúnni nínú ìbádọ́rẹ̀ẹ́ àbí láàárín ọ̀rẹ́ méjì, ìpele wo ló yẹ kó dé dúró? Àbí ó máa fẹ́ tó ìpele kan báyìí tí a máa ní káwọn méjèèjì kán máa tiẹ̀ fúnra wọn nìkan mọ́, àbí bó lọ̀rọ̀ wọn gan ti ṣe?
Fífúnni ní ẹ̀bùn ó pín sí ìsọ̀rí. Àwọn ẹ̀bùn kan wà tó jẹ́ pé àwọn òyìnbó á ní ó wà expensive.
Ó ṣe iyebíye.
Ó ṣe iyebíye. Tó o bá lọ, ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ, ó ní di ₦100 recharge card, ó fún un, ìyẹn ti lọ nìyẹn. Àmọ́ ó ṣe birthday, mo wá ra odidi ọkọ̀ bọ̀gìnì, owó pọ̀ lọ́wọ́ mi, àbí mo wá ra iPhone 1.2 million, owó tó yẹ kó fi ra lẹ̀ tiẹ̀, kó fi ṣe nǹkan àgbẹ̀, torí àṣẹ àgbẹ̀ lèmi ṣe ń tèmi.
Ìléwọ́ olówó
Mi ò ní ẹ má ká má fún yàn lẹ́bùn, àmọ́ ó ti rí pé ọkùnrin yìí àbóbìnrin yìí kò sí nǹkan tó ń pè ní ìfarajìn, torí àwọn míì á fẹ́ lu ẹ̀bùn láti fi fa ojú obìnrin àbí ọkàn ọkùnrin mọ́ra. Ẹni tó rí pé kò sí ìfarajìn nínú rẹ̀, tí ẹ̀bùn yẹn bá kùn bẹ́ẹ̀ báyà, torí ẹ̀bùn gan ló fi wá, ó sì máa padà lọ. So nígbà tó bá ti rí pé ìfarajìn ti wà ńbẹ̀, àti wípé gan nǹkan tó lè faradà ni ẹ̀bùn tó fẹ́ fún, àti wípé yàtọ̀ sí yẹn, ẹ ti rí pé ẹ ti ń rìn ojú ọ̀nà àti wọnú ìgbéyàwó, tí kàn ṣe wípé a kàn ṣáṣà wà bẹ́ẹ̀, a ṣáà ń sọ̀rọ̀ ẹ̀ lásán, ìgbà yẹn ni. Lóòótọ́ fún èmi, tí n bá sọ pé nǹkan gift, ẹ̀bùn ni, n ò retí níwọ̀n ìgbà tí ò ti sí pé àdéhùn wípé fún mi gbà, fún mi gbà. Tí n bá ti ní ẹ̀bùn ni, èmi fún ọ nìyẹn. Àmọ́ mo wo fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé gbogbo nǹkan tí arákùnrin rẹ̀ yẹn tó rà fún obìnrin yẹn débi bẹ́ẹ̀dì yàrá ẹ̀
tó sùn sí ló gbà padà.
Ló gbà lọ. Mo dẹ̀ ti rí, mo ti rí ìrí yẹn náà rí níbì kan náà bẹ́yẹn. Torí náà, ohun tó bá máa gbà, yẹ̀wò dáadáa sí ọkùnrin yìí, ṣé kì í ṣe pé ó fẹ́, ó ṣàfẹ́ bí ẹ mọ̀ pẹ́lú mi lè fún yàn ní nǹkan gan tó jẹ́ pé ó fẹ́ fi máa jẹ gàba lórí èèyàn ni. O gbọ́dọ̀ wádìí dáadáa kó tó gba ẹ̀bùn lọ́wọ́ ẹnikẹ́ni gan. Àyàyà tó bá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ ìgbéyàwó, o gbọ́dọ̀ wádìí dáadáa, ṣé ẹni yìí, ṣé ó ṣe tán láti fẹ́ mi lóòótọ́, àbó kàn wá ojú mi, kó kàn fọ ojú mi mọ́ra, àbí tí n bá padà fẹ́, tí n bá sọ pé òun ò ṣe mọ́, àbí tí n bá sọ pé mi ì fẹ́ mọ́, ó máa gbọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ mi o. Àmọ́ tó bá ti rí pé eléyìí ó wà committed, ó farajìn, àmọ́ ẹ̀bùn tí wọ́n náà máa fún yàn, má jẹ́ èyí tó máa pa ọ́ lára débi pé báyà nǹkan kan wá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ẹ̀ wá lè fẹ́ra yín mọ́, wàhálà yẹn tó wá búrẹ́kẹ́ sí i, tó yẹ kẹ́ rọra lọ kẹ́ sì máa dọ̀rẹ́ yín lọ, wàhálà tún wá ṣẹlẹ̀. Àti wípé marriage kò work, ìyẹn ò mean wípé other good things cannot work. Mo fẹ́ sọ yẹn láàárín àwọn ọ̀dọ́. Ẹlòmíà ní, ah, nítorí kò ti work, àfẹ́ra, A máa block ara wọn ni.
ká máa lọ nílọ.
So there are other things that can work. Mo need iṣẹ́, mo lè send CV sí ẹ. Ó lè jẹ́ pé nípasẹ̀ rẹ gan ni ó fi iṣẹ́ á fi jáde fún mi.
Wọ́n lè nílò ìrànlọ́wọ́ ara
Ewu kan lè máa bọ̀ gan kó jẹ́ pé wọ́n ló máa sọ fún mi. Àmọ́ nígbà tẹ́ bá ti ghost ara yín, tẹ́ ti jà, tẹ́ ti ṣépè fúnra yín, kò dáa bẹ́ẹ̀. Torí náà, tí nǹkan ò bá ní work, Nǹkan míì lè work, àmọ́ a gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe ohun gbogbo tá a bá ń ṣe.
A gbọ́dọ̀ fi ọgbọ́n sí gbogbo nǹkan tí a bá ń ṣe. Ẹ ṣeun ṣeun, àlejò wa.
Bẹ́ẹ̀ni.
Àkókò tí kó wa pápá mọ́ra ń sìn, àlejò wa.
Ẹ ṣeun.
Àmọ́ kó tó di wípé a máa kásẹ̀ ètò ìlẹ̀ ẹ, àlejò wa, kí ni ọ̀rọ̀ ìyànjú àbí ìmọ̀ràn tẹ́ máa gba àwọn ọkùnrin tó lawọ́, tó jẹ́ pé lóòótọ́ wọ́n ń ṣe dáadáa sóbìnrin, tí wọ́n dẹ̀ ní nìkan lọ́kàn pé bóyá obìnrin làwọn fẹ́ fẹ́ o? Kí ni ìmọ̀ràn gan tẹ́ lè gba àwọn irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n lawọ́, wọ́n lawọ́ pọ̀, wọ́n sì mọ bí a ti ń fi ìfẹ́ hàn sí obìnrin, àmọ́ wọn ò dẹ̀ ní nǹkan kan lọ́kàn sí obìnrin ọ̀hún? Kẹ́ ẹ fi gbéra yín wò, ẹ fi wo ara yín wò pé tó bá jẹ́ ẹ̀yin lẹ wà nírú ipò yẹn, kí lẹ máa ṣe?
Ìdáhùn tí máa fún ìyẹn ní ṣókí ni pé we must define our relationship. A gbọ́dọ̀ mọ̀ pé eléyìí o, ọ̀rẹ́ ni o. Àwọn eléyìí a fẹ́ fẹ́ra wa ni o.
A máa sọ fún obìnrin yẹn pé ọ̀rẹ́ mi ló jẹ́ o.
Ọ̀rẹ́ mi ló jẹ́ o. Yàtọ̀ sí yẹn, gbogbo obìnrin gbọ́dọ̀ fẹ́lẹ̀ sọ́kàn. Tí ọkùnrin ò bá ti sọ pé mo fẹ́ràn rẹ, má lọ máa lo assumption, má lọ máa wò pé ah, ó dà pé ọkùnrin yìí Èmi ló máa fẹ́ mi.
Èmi ló máa fẹ́.
Bí ọkùnrin ò bá ti sọ̀rọ̀, má lọ máa assume wípé o ti dìyàwó ẹ̀ o, débi pé wàá máa fi òun máa fi yan gbogbo bàbá àti ìyá àti fámílì gbogbo wọn. Àti wípé náà ọkùnrin, bí obìnrin ò bá ti sọ pé bẹ́ẹ̀ ni mo gbà fún ọ, nígbà tó bá ti bá a sọ̀rọ̀ wípé ẹ jájọ, ok, jájọ rìnrìn àjò ìfẹ́, tí ò bá ti sọ pé bẹ́ẹ̀ ni, má lọ máa assume. So every relationship, bólóyìnbó ṣe máa ń sọ, it must be defined. Ẹ ṣé gan olóòtú.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àwọn ọ̀rọ̀ ìṣíníyè, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ọgbọ́n tẹ́ ti bá wa sọ.
Ṣé.
Ẹ̀yin ará ilé, mo nígbàgbọ́ pé ẹ ti jẹ̀gbádùn àlejò wa. Kódà ọ̀rọ̀ ó wọ̀ mí lákìyẹmí ara. Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ti rí àwọn ọgbọ́n kọ́ látara ohun tí wọ́n bá wa sọ lónìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká fi gbogbo nǹkan wọ̀nyí sójú ìṣe. Ó ṣe pàtàkì o, pàápàá jùlọ tó bá jẹ́ pé ọmọge àbí ọ̀dọ́mọbìnrin ni wá. Ẹ rántí wípé àwa obìnrin, ọ̀dọ̀ wa nìfẹ́ kì í sí jù. Bẹ́ẹ̀ sì ni a ní ọkàn ìyọnú lọ́pọ̀ lọ́pọ̀ ìgbà, tó jẹ́ pé tá bá ti lè rẹ́nìkan tó yọnu sí wa ní kódà nílọ́po méjì la máa bẹ̀rẹ̀ sí ní yọnu sí onítọ̀hún, tá a bẹ̀rẹ̀ sí ní máa fìfẹ́ hàn sí. Ẹ̀yin ará ilé, mo fẹ́ kí a fi eléyìí ṣèlọ fún ti òní lórí ètò Àjò Ìfẹ́. Àlejò wa, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé gan olóòtú.
A dúpẹ́ fún àkókò tẹ́ lò pẹ̀lú wa o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ọlọ́run máa ra ìgbà padà fún yín ní rere.
Àmín, àmín, àmín.
Gbogbo tẹ́ ẹ fojú wò ní dáadáa, Ọlọ́run máa bá yín wá sí ìmúṣẹ.
Àmín o, àmín. Ẹ ṣeun.
Àlejò wa, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí i òun ni arákùnrin Kóredé Sunday ọmọ Olówóyọ.
Ọmọ Olówó Yọ, Ọ̀gbẹ́ni Sunday Akórèdé ọmọ Olówó Yọ.
Ẹ ṣé.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ará ilé, bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, a ò ní fẹ́ kó jù báyìí lọ lórí ètò Àjò Ìfẹ́ fún ti òní. Bẹ́ẹ̀ ní ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Orúkọ tèmi ò yí padà bí ẹ ti mọ̀, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Ìyálùkẹ̀, ọmọ tí ò ní yẹ̀rì, tí ò ní tòbí àtúkùrú Ìyálùkẹ̀. Eléyìí tí ó máa fi di ọ̀sẹ̀ tó bọ̀, ẹ̀yin ará ilé, ire o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn.